Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Ìtàn wa tí òní ó dá lórí Olúrónbí àti Ìrókò Olúwéré. Gẹ́gẹ́ bí ìṣe wa, bí mo bá ti ní àlọ́ o, ẹ ó máa wí pé àlọ́, àlọ́ o, àlọ́. Ìlú kan wà tí à ń pè ní ìlú Abẹ́ṣin. Ìlú yìí gbajúmọ̀ láàárín àwọn ìlú tí ó yí i ká. Ohun tí ó jẹ́ kí ìlú yìí gbajúmọ̀ ni igi alágbára kan tí ó wà nínú ìlú yìí, igi ìrókò. Ẹbọra kan a máa gbé inú igi yìí tí à ń pè ní Olúwéré. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn a máa wá sí ọ̀dọ̀ ẹbọra yìí láti wá tọrọ onírúurú nǹkan. Ṣùgbọ́n ìrókò Olúwéré kì í fún èèyàn ní ohunkóhun lọ́fẹ̀ẹ́. Bí ẹnikẹ́ni bá ti ń tọrọ nǹkan lọ́wọ́ ìrókò Olúwéré, onítọ̀hún gbọ́dọ̀ dá májẹ̀mú wípé bí ìrókò Olúwéré bá lè mú ẹ̀dùn ọkàn òun ṣẹ, òun yóò wá fi nǹkan kan pàtó dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn a máa dá májẹ̀mú láti fún ìrókò Olúwéré ní ewúrẹ́. Ẹlòmíì á dá májẹ̀mú àgùntàn, ẹlòmíì á lóun á mú iṣu wá, obì, orógbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí ìrókò Olúwéré bá lè fún òun ní ohun tí òun ń béèrè. Ní inú ìlú yìí, obìnrin kan wà tí à ń pè ní Olúrónbí. Olúrónbí jẹ́ obìnrin tí ó rẹwà, tí ó sì ní ìwà rere. Ṣùgbọ́n ohun kan jẹ́ ìbànújẹ́ fún Olúrónbí. Ó ti tó 20 ọdún tí a ti gbé Olúrónbí ní ìyàwó, ṣùgbọ́n kò tíì bímọ. Ọkọ rẹ̀ ti fẹ́ ìyàwó méjì mìíràn lé e. Àwọn méjèèjì sì ti bímọ lọ́kùnrin àti lóbìnrin. Ìṣòro yìí kan Olúrónbí lóminú púpọ̀ débi wípé ní ọjọ́ kan, Olúrónbí pinnu láti lọ tọrọ ọmọ ní ọ̀dọ̀ ìrókò Olúwéré. Bí Olúrónbí ti dé ọ̀dọ̀ ìrókò Olúwéré ló bá kó ẹjọ́ rò pẹ̀lú omijé. Ó wí pé, "Wò ó, ìwọ ìrókò Olúwéré, ṣàánú fún mi kí o fún mi ní ọmọ, kí gbogbo ènìyàn yéé pè mí ní àgàn, kí èmi náà bá lè bá ọlọ́mọ pé. Bí ó bá lè fún mi ní ọmọ, n ó dá ọmọ náà padà fún ọ. Àní kí àwọn ènìyàn ṣáà tí ẹ̀ rí oyún nínú èmi náà, kí wọ́n sì rí ọmọ lọ́wọ́ mi." Bí Olúrónbí ti kẹ́jọ́ rò fún ìrókò Olúwéré rèé o. Lẹ́yìn èyí, Olúrónbí padà lọ sí ilé rẹ̀. Kò pẹ́, kò jìnnà, Olúrónbí bá lóyún. Ó bá bímọ. Olúrónbí bí ọmọ obìnrin kan tí a pe orúkọ rẹ̀ ní Apọ́nbéporẹ́, nítorí ọmọ náà ní àwọ̀ pupa, ó sì rẹwà púpọ̀. Inú Olúrónbí dùn púpọ̀, gbogbo ènìyàn sì bá a dúpẹ́. Ṣùgbọ́n nínú ìdùnnú Olúrónbí, ó gbàgbé májẹ̀mú tí ó bá ìrókò Olúwéré dá. Lẹ́yìn ọdún 3, Olúrónbí bẹ̀rẹ̀ sí ní lá àlá rí igi ìrókò yìí. Ó sì ń gbọ́ ohùn Olúwéré tí ó ń sọ fún òun wípé kí òun wá mú májẹ̀mú tí òun dá ṣẹ, kí òun sì dá Apọ́nbéporẹ́ padà fún òun ìrókò Olúwéré. Olúrónbí fárígá o, ó kọ̀ láti fi Apọ́nbéporẹ́ sílẹ̀. Olúrónbí bá pe àwọn àgbààgbà ìlú, ó ròyìn ohun tí ó ṣẹlẹ̀ fún wọn. Ó bẹ̀ wọ́n kí wọ́n gba òun lọ́wọ́ ìrókò Olúwéré. Ó rọ̀ wọ́n kí wọ́n bá òun bẹ ìrókò Olúwéré. Ṣùgbọ́n àwọn àgbà ìlú sọ fún un wípé, Olúwéré kì í gbọ́ o, Olúwéré kì í gbà. Àfi dandan kí Olúrónbí mú májẹ̀mú tí ó dá ṣẹ. Olúrónbí kọ̀, ó lóun ò lè ṣe bẹ́ẹ̀. Ní òru ọjọ́ kan, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù, ìrókò Olúwéré pinnu wípé àkókò ti tó láti gba ẹ̀tọ́ òun. Ó pe Apọ́nbéporẹ́ dìde lójú oorun. Ọmọ náà sì rìn kúrò nínú ilé lọ sí ibi tí igi ìrókò yìí gbé wà. Ó wọ inú igi ìrókò lọ, wọn kò sì rí i mọ́ títí di òní. Ní ìgbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì tí.
Tí Olúrónbí kò rí Apọ́nbéporẹ́ nínú ilé tàbí ní ibikíbi láàárín ìlú ni ó bá fi igbe ta, ó jọra mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọkún. Gbogbo ará ìlú péjọ lé e lórí, àánú sì ṣe wọ́n. Láti rán gbogbo ènìyàn létí ohun tí ó ṣẹlẹ̀ sí Olúrónbí àti láti jẹ́ ẹ̀kọ́ fún wọn, àwọn ará ìlú Abẹ́ṣín bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí. Wọ́n á wí pé: Oníkálukú jẹ́jẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́. Oníkálukú jẹ́jẹ́ àgùntàn, àgùntàn bọ̀lọ̀jọ̀. Olúrónbí jẹ́jẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ apọ́n bí epo. Olúrónbí ò jọin jọin, ìrókò jọin jọin. Tọ́, bí ìtàn yìí ti lọ nìyí. Kí wá ni àwọn ohun tí ìtàn yìí kọ́ wa o? Ìkíní, ìtàn yìí kọ́ wa wípé kí a má ṣe kánjú hùwà tàbí kánjú sọ̀rọ̀ nígbà tí a bá ń yọ ayọ̀ láyọ̀jù, ní ìgbà tí a bá ń sun ẹkún lásùnjù tàbí ní ìgbà tí a bá wà nínú ipò ìbànújẹ́. Nítorí pé irú àkókò bẹ́ẹ̀ ni ó rọrùn jù fún ènìyàn láti ṣìsọ tàbí láti ṣìṣe. Ìtàn yìí tún kọ́ wa wípé kí a máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa nítorí pé ẹ̀yin lohùn, bí ó bá ti bọ́ sílẹ̀, kò ṣeé tò jọ mọ́. Tọ́, a kò rí jù báyìí lọ lórí abala tí òní. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire. Ó dàbọ̀.